Ìbẹ̀rùbojo àti ìpèníjà ààbò tó ń dojúkọ orílẹ̀-èdè yìí jẹ́ nǹkan gbòógì tó sì jẹ́ ohun tó máa ń kọ àwọn agùnbánirọ̀ nínú nígbàkúùgbà tí wọ́n bá ti gbé wọn kúrò ní ìpínlẹ̀ wọn láti lọ sìnlú ilẹ̀ baba wọn. Ní ìbámu pẹ̀lú àṣẹ wọn, àjọ NYSC ìpínlẹ̀ Ògùn ti rọ àwọn aṣáájú agbègbè bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ìgbò, Haúsá àti Yorùbá láti má jẹ́ kí ìbẹ̀rù ó sí fún àwọn akẹ́kọ̀ọ́yege agùnbánirọ̀ tí wọ́n lé ní 2,000 tí wọ́n kó wá sí ìpínlẹ̀ náà láti wá sìnlú baba wọn. Lára àwọn agùnbánirọ̀ náà nígbà tí ó ń sọ̀rọ̀ lẹ́yìn ayẹyẹ ìlanilọ́yẹ̀ wọn, wọ́n ní ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe fún wọn ti jẹ́ kí ìbẹ̀rùbojo àìláàbòbò tó péye ní ìpínlẹ̀ Ògùn àti ilẹ̀ Nàìjíríà ó parẹ́ mọ́ wọn nínú. Alákòóso ìpínlẹ̀ náà tí í ṣe arábìnrin Ọláyínká Násámù wá gba àwọn ọmọ agùnbánirọ̀ náà lámọ̀ràn kí wọ́n máa kópa kí wọ́n sì má ṣaláì fi tọkàntọkàn bá ohun gbogbo tí wọ́n ń ṣe ní ibùdó agùnbánirọ̀ lọ, pàápàá jùlọ ìlanilọ́yẹ̀ tó máa ń wáyé ní ibùdó náà.